Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Detain wọn ni àbí wọ́n kàn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn tí mo kàn torí ẹ̀ lọ́gì nìyẹn?
Mi ò lè lo the word detain. Wọ́n invite wọn, wọ́n dẹ̀ ti lọ, but wọ́n sì wà ńbẹ̀, wọn ò tí kúrò. So I can't use the word detain for now.
Of the team. Ṣé òun nìkan ló wà bẹ́ẹ̀ ni àbí wà pẹ̀lú lọ́ọ̀yà?
Pẹ̀lú lọ́ọ̀yà.
Kò sí problem, kò sí problem. Ó ti kíní yẹn ti fẹ́ máa, ó ti fẹ́ go beyond people expectation nìyẹn. Ó ti fẹ́ wà escalate to the high, but tó bá wà escalated tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rí báyìí, kò ní nítumọ̀. Ẹ jẹ́ ká hope pé ó ti ń lọ. Yorùbá ní tí ẹ̀gún bá ti dórí, ó ṣetán tó fẹ́ yọ nìyẹn. Ẹ jẹ́ ká hope pé Ọlọ́run tó fẹ́ expose wọn mọ́ detain bàbá yẹn. Wọn lè detain as far as tó lọ pẹ̀lú lọ́ọ̀yà, wọn lè detain ẹ̀. So mo believe pé bóyá wọ́n fẹ́ ṣe àwọn ìwádìí àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ẹ̀. So mo hope, ẹ jẹ́ ká hope wọn lè detain ẹ̀ rárá rárá rárá, wọn lè detain ẹ̀, because àwọn tó yẹ kó detain, wọn detain. Tí bàbá ń sọ tí mo dẹ̀ rí ni pé kí ló pa ọmọ òun, kọ́ lè ṣe DNA fún ọmọ ọmọ tó sọ pé ọmọ òun ni. So kí ni problem ẹ̀? Very simple analysis délé. Kí ló pa ọmọ òun, ọmọ tó ń sọ pé olóògbé fi sílẹ̀, kí wọ́n ṣe DNA láti fi confirm ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ọmọ ọmọ òun ni. So kò sí problem. Ẹ jẹ́ ká hope kò sí problem. Kí ni yẹn ti escalate ju tí wọ́n expect lọ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn mà. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Thank you. Thank you so much, Armed Services. So I can't use that word detain, okay, because bíi 3:30 ṣì lélẹ́yìn sìn báyìí, but àti gbọ́ pé wọ́n ti kúrò ńbẹ̀. He's still there, but àti gbọ́. So ká sì máa wo títí di ìrọ̀lẹ́. Ká ní pé coroner ní sìn, assuming it is coroner inquest ní sìn, ṣé wọ́n ti ní kúrò? Ṣé wọ́n ti ní close tipẹ́tipẹ́? Wọ́n ti ló rẹ judge, orí ń fọ́ judge, ẹ̀dọ̀ ń dùn ún, ó bímọ sílé, orí ń ṣe kinní kan, generator ti fẹ́ kú, kò sépo, kò sígbá, kò sáwo. Anyway, let us wait and see. Ṣé you understand? If not that pé they are hiding something, why is it that wọ́n gbé kinní toxicology ọmọ tí wọ́n promise the whole Nigerian, wọ́n promise everybody wípé àwọn máa gbé toxicology lọ sí America? Why are they hiding something? Why are they shielding the people that killed Mohbad? Why is it that they refuse to even close, kán lock, kán barricade ilé Mohbad? Why tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Up till ọjọ́ tí ìyá Mohbad tó lọ fi kó ẹrù, tó lọ fi empty inú ilé Mohbad, tó lọ fi kó gbogbo ẹrù kúrò nínú ilé Mohbad, wọn lock ẹ̀. That is to say wípé ejò lọ́wọ́ nú, ejò ó lọ́wọ́ nínú, ìkà dẹ̀ làwọn èèyàn, most especially àwọn tí wọ́n sọ pé wọ́n gbé toxicology lọ sí Pennsylvania àbí nǹkan kan yẹn, tọ́nà gbé lọ sí Amẹ́ríkà. Ìkà ni wọ́n, ìkà ló pọ̀ jù nínú wọn. Ìkà, ìkà làwọn government. Sanwó-Olú kò dẹ̀ dá o. Sanwó-Olú ò dẹ̀ bímọ tiẹ̀ o, ó dẹ̀ bímọ tiẹ̀. Oníwà olóò fẹ́ gbé kinní kan lọ sí kinní lọ sí Amẹ́ríkà, ẹ wá ń tì síra yín. The police are doing it, they are ṣe gbá. Police ní the Lagos government are ṣe kinní kan, they are on it. And you are saying that the police are on it. Who are now on it gangan náà? Eh? This is unfair. This is unfair.
A dẹ̀ rí orúkọ nínú, a rí orúkọ nínú kí náà tí ń pè é. A rí orúkọ náà, kì í ṣe pé àrò orúkọ, a rí orúkọ nínú petition. You now make it look as if pé bóyá irọ́ ni, pé there was nothing like petition, àbí Mohbad did not even mention you.
Àǹtí kan.
Yes.
Ṣe ṣe expect justice lọ́dọ̀ àwọn people ṣá?
Fọlákẹ́mi, thank you so much.
Ṣe ṣe expect ẹ̀? Honestly, èmi ò expect anything pé ọmọ fún wọn ní justice ìgbà tó fi lọ sí toxicology tó jẹ́ pé irọ́ ló gbé wá fún wa. Ìgbà tó dẹ̀ ti fa gbogbo ẹ̀, ẹ jẹ́ ká ìwò bá, ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀. Oríyọmí Hamzat ó dá sí, ó withdraw. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa yàn kò sọ anything mọ́. Wọ́n ló ṣe ń ṣiṣẹ́ underground, underground, underground. Mi ò rí ṣàkókò tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe underground. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ń ṣiṣẹ́ underground tí kò fẹ́ kàn wọ̀nyí mọ̀ tó ń ṣe one or two things. Nígbà tó ti gbé toxicology fake wá yẹn, ó yẹ kó voice out. Ìgbà yẹn ló yẹ kó bẹ̀rẹ̀ action pé no. But ìgbà tí kò ti voice out yẹn, mo ti mọ̀ pé ẹni yìí ó ti fún ní ewé jókòó jẹ́. Gbogbo wa dẹ lọ́dọ̀ Papariano nígbà tí Tọ́lá ní ọ̀rẹ́ ní Yorùbá síta tó ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí tẹ gbójúlé dàn, ó ti lọ. Tọ́lá ní ọ̀rẹ́ níyì sọ live and direct pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yín tẹ gbójúlé, ó ti lọ. Àwọn èèyàn ní níbo ló lọ, ó sì ń ṣiṣẹ́ kíníkan kíníkan. Ṣé mo pé ó lo indirect words fún wa ni? Ìtumọ̀ ẹ̀ ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yín tẹ gbójúlé o, àwọn ti ṣiṣẹ́ débẹ̀, wọ́n ti settle everywhere. Mi ò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbowó lọ́wọ́.
Network ọmọ Success yẹn ò wá òkè.
Honestly, bọ̀ṣọ́ tí ó manage díẹ̀ báyìí. Tọ́lání ọ̀rẹ́ níyì ti já wa tán láti bíi 2 months ago pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yín tẹ gbójúlé, ó ti fi yín lẹ̀, ó ti lọ. I swear down to Almighty Allah, mi yẹn expect justice lọ́dọ̀ wọn. Mo ti mọ̀ pé wọn ò lè fún wa ní anything. Ṣùgbọ́n the only thing tèmi ní ni pé Wùnmí ló já wa tán. Wùnmí ló sọ fún wa pé torí Liam ló ṣe pa Mohbad. Ta dẹ̀ rí gbogbo evidence tó dìrọ̀ mọ́ tí Mohbad náà fi kan orin. Tí ìjọba ò bá wá fún wa ní justice, ẹ wá mú ọmọ ọdún 1 àbí ká sọ pé ọmọ oṣù 5, ẹ fi pààrọ̀ ọmọ 27 years lọ́wọ́ bàbá ẹ̀, ẹ fi ṣe ní fìkan dìkan. Àwa náà máa fìkan dìkan ní òun mi. Tí wọn bá fún wa justice lórí social media, tí bá ti ń bọ́ síta, torí gbogbo nǹkan tí mo rí, tẹ́ bá ti rí láti ìjẹrin ni mo ti bẹ̀rẹ̀, àti ìjẹrin ni mo ti bẹ̀rẹ̀ pé Liam máa kú, ó dẹ̀ máa kú ni. Kò ń ṣe pé bóyá pé anything, Liam gbọ́dọ̀ dòkú ni, torí mo ti rí pé àwọn people yìí, wọ́n fẹ́ ṣì ti bàbá yẹn kọ́ dẹ̀ ṣì tiẹ̀ lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn alágbára ló ti lò. Ẹ̀yin èèyàn, èmi ò sọ pé bóyá bákan, àwọn sọ pé bóyá ọmọ success ṣe bá bíamọ lèmi náà, mi sọ pé mi ń ṣàbíamọ, ṣùgbọ́n àdàbí ní kẹ̀kẹ́ ká máa fi sọ tẹ bá náà wá justice, because àwọn àjẹbọ̀ lè fún yín justice o. Ṣùgbọ́n àdàbí tí Wùnmí lò, that same Wùnmí words tó lò nígbà kìíní àná pé tó bá jẹ́ pé torí Liam lọ ṣe pa Mohbad, àfi kí Liam kú, ó dẹ̀ máa kú ni, àfi tó bá ń ṣe torí ẹ̀ wọ́n ló fẹ́ náà rẹ̀ sọ. Àti kan fi àwọn people yìí ọ̀ ní ìdí ká máa bá wọn wàásù mọ́.
Ó ga ọ, network yẹn.
Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó máa ń káwọn ní. Ẹ wo gbà tó sọ̀rọ̀. Ẹ lè lọ tó bá ti gbé yín sókè, kẹ́ máa fọmọ yẹn rí, ẹ má wàá fi rí pé bí ẹ̀kan point finger lé lórí. Lọ́wọ́ torí mi ò ẹ́ sọ́fí Wùnmí rí bàbá Mohbad náà lákìsà, ó kò lè mú àkísà yẹn kó daṣọ bo àkísà ara bàbá yẹn, ó tún wáá gbọ́n àkísà rẹ̀ tí kólóbó. Nàìjíríà justice, ah, ṣé gbogbo orílẹ̀ yàn jẹ ni? Ọlọ́run tóun máa ń gbèjà jù ní ọ̀lẹ́ tó yẹ pé kò ní nǹkan kan àfọwọ́n Ọlọ́run.
Bàbá Mohbad wà lágbára, kò wá ní nǹkan kan tó lè fi bá yín jà. Ó wá dákẹ́, wá fọwọ́ lọ́rẹ́, ó wá fọwọ́ mẹ́rán, ó wá ń wò yín. Ẹ wá rò bóyá pé ń bàjá ẹ̀yìn wá pálọ̀ lẹ̀ ń bá jà. Kálẹ̀ rẹ̀ bóyá ó dìde ogun sí i lẹ̀ ń bá jà, kó ṣe bàbá Mohbad. Àdàbí tí kò bá ń ṣe pé torí Mohbad, torí Liam lọ ṣe pa Mohbad ní Liam ò ní wọ́n gbé lọ ṣẹ́ pé ẹ bá gbà rí jẹ́ pé bàbá máa lọ. Ẹ ń bàbá oníbàbá, anything tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ gba information tẹ́ bá fẹ́ gbà lẹ́nu ẹ̀, kẹ́ jẹ́ kó máa lọ. Ní ìjọ tó ti gbé wọn lọ sí court, first day tó kọ́kọ́ lọ court, tó ní bàbá Mohbad ló kọ́kọ́ sọ̀rọ̀. Ìjọ ẹ̀ mo ti mọ̀ pé àwọn people yìí, wọ́n fẹ́ mọ̀ nǹkan tí bàbá yẹn mọ̀ nípa ikú Mohbad, wọ́n fẹ́ rí gbogbo everything, wọ́n fẹ́ mọ̀ bí tí bàbá yẹn mọ̀ dé. Ló jẹ́ kójú òun ló kọ́kọ́ sọ̀rọ̀ gbàrà, torí mi ò understand bí tí ọmọ èèyàn ti máa kú, kò dẹ̀ sí níbẹ̀. Ẹ̀yin ẹ̀ interrogate ìyàwó tó wà níbẹ̀, ẹ̀ kọ́ wọn tó wà nílé kẹ́ lẹ wá ń béèrè ọwọ́ ẹ̀. Ẹ ti mọ̀ pé bàbá yẹn lórí pọ̀ yẹn, wọ́n fẹ́ mọ nǹkan tó fẹ́.
Network yẹn ò dáa. Network o. Ọmọ Sussex, network yẹn ò dáa o.
Ayé dúró.
Network yẹn ò dáa. Yà, ó ti jáde. Network yẹn ò dáa rárá. Ẹlòmíì wọlé. Kí ló ṣẹlẹ̀? Balógun Olúmi. Hello? Hello, ṣé wà ń bẹ̀?
Àwọn ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́.
Báwo ni nǹkan? Àwọn family àtàwọn ọmọ ń kọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A ní ká kí yín náà ni mo ṣe wá sí péjì ń sìn, mo rí pé ẹ wà live.
Kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ Mohbad?
Ah, ẹ̀bẹ̀ náà là ń bẹ̀ ìjọba. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ìjọba, wọ́n fún wa ní ìdájọ́ òdodo. Really, mo ṣẹ̀ wọ́n online sí nípa pé bí wọ́n tún invite bàbá Mohbad lọ sí station lénìí. Mi ì tí gbọ́ outcome ẹ̀, ṣùgbọ́n gbogbo bọ́n bá ṣe nǹkan ṣe, ká ṣáà máa rántí pé ìjọ́ kan à ń fi gbogbo ẹ̀ lẹ̀ sáyé lọ. À ń fi gbogbo ẹ̀ lẹ̀ sáyé lọ. Kí wọ́n ṣàánú bàbá yìí, wọ́n má jẹ́ kí ìyà yìí kó jẹ́ gbé. À ń bẹ gbogbo àwọn aráàlú àtijọba, kí ọmọ èèyàn kú kó wá lóun fẹ́ mọ irú ikú tí ó pa ọmọ òun, mi ò rò pé eléyìí ti pọ̀ jù. Tí ó bá jẹ́ ní ìlú tí ó lófin, tí òfin yẹn tí wọ́n dẹ̀ mú lò, kò tí pọ̀ jù fún abiyamọ láti béèrè pé irú ikú wo ló pa ọmọ òun, fẹ́ mọ̀ ọ́. Gbogbo ìgbà ni wọ́n máa sọ o, mò ń bẹ ìjọba kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa fi ìdájọ́ òdodo kí wọ́n fi múlẹ̀, kí ìyà má jẹ bàbá Mohbad gbé. Nítorí ọba tó jẹ táyé rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́ o. Èyí tó dẹ̀ jẹ táyé ò sinmi, orúkọ ẹ̀ ò ní parẹ́. Mo dúró báyìí ná.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you for your contribution. So tá bá tún fẹ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó call in. Mo need láti play àwọn fídíò kan. Tá bá fẹ́ sọ̀rọ̀, ẹ call in. You can call in if you want to talk. Ó láwọn videos kan tí mo fẹ́ try àti play. Kò mo fẹ́ kẹ́ máa kéèyàn kan máa sọ̀rọ̀ lọ, kí n máa wá fídíò yẹn.
There, check the back.
Ọpẹ́yẹmí, ẹ ti wọlé o.
Mo máa ti wọlé. Hello, ẹ kálẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma, ó ga o. Àwọn ọba ayé kọ́ rọra ṣe. Mo mọ̀ pé Ọlọ́run máa gbèjà máa yẹn jà. It's because the man did not have anything. That's why they are treating him that way. And it's not supposed to be. Like, I don't understand. Omo, I really felt for Daddy Baba Mohbad o, because I've been follow Mama Kofi right from day one. Ẹ jẹ́ kú iṣẹ́ náà. Lágbára Ọlọ́run, àní pàdé èèyàn bíi ti Wùnmí o.
Àmín.
Because that lady, ó ń lo upper hand, like wọ́n ń lo upper hand fún bàbá yẹn ni, kò jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé tó bá jẹ́ bí ọmọ Ọ̀tẹ́dọ́lá ni, ṣé wọ́n lè try gbogbo nǹkan tó ń ṣe yìí? Mo jẹ̀ mọ́ pé Ọlọ́run wà lórí ìtẹ́, kò sùn, ó ń wo gbogbo wọn, just that ìdájọ́ Ọlọ́run máa ń pẹ́ ni, but mo mọ̀ pé very soon wọ́n máa kéré gbogbo nǹkan tó ń ṣe lágbára Ọlọ́run. Wọ́n máa kéré ẹ̀. Bó ṣe wà yẹn gan, nǹkan gan ti ń ṣe wọ́n, but wọn ò ní lè sọ síta because Ọlọ́run gan ti ń dájọ́ yẹn fún wọn silently, but wọn ò ní lè sọ síta. Mo dẹ̀ mọ̀ yí pé Ọlọ́run Kérúbù àti Séráfù á dúró ti bàbá yẹn. Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run Mósè Orímọládé, ọmọ tó ọlà ṣe, ó máa dúró ti bàbá Mohbad. Gbogbo àwọn alágbára ayé kọ́ má kú mọ́ o, kọ́ ju sáyé, kọ́ ju sáyé, kọ́ má kú mọ́. Wọ́n ti mọ orúkọ tí kú ń jẹ́, kọ́ má kú mọ́. Mi ì mọ̀ kéèyàn wà heartless bẹ́yẹn, kó máa wò ó pé àwọn nágbára, àwọn lè ṣe nǹkan tó wù àwọn, ṣùgbọ́n wọn ò nágbára tọ́lọ́run ṣá o. Nǹkan tí èmi mọ̀ nìyẹn. Mama Coffee, mi ò ní much láti sọ because mo kàn wà speechless. Honestly, I'm just speechless.
Ẹ ṣé gan ni. Thank you for your contribution. Ibi tí ibi à ń sọ̀rọ̀ petition, ọ̀rọ̀ petition ni bàbá ń sọ tí kábíyèsí ní pé kí bàbá Mohbad tán ní pé kó mórí wá, kó mú ọrùn wá. Ọ̀rọ̀ petition níbi tí Olele, Òbélé àti Sam Larry, tá a tún rí orúkọ kábíyèsí náà tó tún jẹyọ láti bẹ̀. Ara bítì yẹn kọ́ rèé? Ṣé ara bítì yẹn kọ́ ni?
You don do wetin you wan do. No. Shebi na the beef be that.
Ọmọ yẹn jìyà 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 nígbèsí ayé ẹ̀.
You don do wetin
Sam Larry ó na ọmọ yẹn títí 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 ayé ọmọ yẹn ó pàpà bàjẹ́ sí ọwọ́ Wùmí. Ṣé Wùmí ò lè post irú fídíò kó tẹ̀ post ẹ̀ síta nígbà yẹn? Ṣé Wùmí ò lè jà fún ọkọ ẹ̀ nígbà yẹn? Ṣé kò lè jà fọ́kọ ẹ̀? Àwọn ò rí fídíò eléyìí o, fídíò eléyìí ò trend o, kò trend o.
Shebi na the beef be that.
Àti ẹ̀mọ̀ bóyá Wùmí ló ń sọ̀rọ̀ gan, mi rò pé Wùmí lélẹ̀.
Shebi na the beef be that.
Kì í ṣe, mi rò pé Wùmí rèé.
You don do wetin you wan
Wọ́n na ọmọ yẹn, wọ́n na àná press.
Shebi na the beef be that.
Wọ́n na Mohbad, wọ́n na àná press. Mi rò pé Wùmí lélẹ̀.
No. Shebi na the beef be that.
Mi rò pé Wùmí nìyẹn. Ohun eléyìí clear. Eléyìí ò ń ṣe Wùmí, Wùmí kọ́ ló ń sọ̀rọ̀ yẹn.
Shebi na
Wọ́n na ọmọ yẹn, Ọmọ yẹn jìyà, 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 ó jìyà láyé, ó tún lọ jìyà nù kòtò. Wọ́n tún ti orí yín ti bàjẹ́. Òun rèé.
Na the shey na the beef be that?
Yeah, this is not Wunmi voice.
You don do wetin you wan do. No.
Kò ń ṣe Wunmi lélẹ̀.
Shebi na the beef be that?
Wunmi ò lè ever, Wunmi ò lè ever sunkún bẹ́ẹ̀ yẹn. Wunmi ò lè ever sunkún bẹ́ẹ̀ yẹn pé, "Ah, ẹ wo nǹkan tó ń ṣe fún ọkọ mi, ẹ wo nǹkan tó ń ṣe fún Mohbad." Wunmi ò lè ever sunkún bẹ́ẹ̀ yẹn. Wunmi ò lè ever sun ẹkún bẹ́ẹ̀ yẹn. O ẹ kàn máa kí ló dé gan-an ẹ máa ba kíní fídíò jẹ́ fún yàn. Ah, mi mọ reason tí TikTok ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. I don't know. Code wo ni mo lè lò fún tẹ́pọ̀ lè fi stay náà? Èmi ò rò pé kíní lélẹ́, mi rò pé flagging rèé o. Ah, mi rò pé flagging leléyìí o. Mi rò pé flagging leléyìí o. Kò, eléyìí ò ń ṣe flagging. Ọmọ yẹn sun ẹkún ni, ó sunkún. Ọmọ yẹn ó jìyà, jìyà, jìyà tó títí tó fi wọnú sàárè. Ó jìyà títí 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 tọmọ yẹn fi wọnú sàárè ní Mohbad. Ó tún sì wà nù sàárè yẹn sí, ó tún sì ń jìyà, ó sì ń jìyà yẹn lọ. Ó mà ṣe o, ọmọ yẹn sì ń jìyà lọ. Ó sì ń jìyà lọ. Sam Larry, Sam Larry, níbi tó ti maltreat Mohbad, ó maltreat Mohbad títí, kò sí nǹkan tí ò ṣe fọmọ yẹn. Alẹ́ lélẹ́yìí sìn, ààrẹ lè sìn. Reason tèmi ṣe ń show yín ní fídíò yìí, tí mo ṣe ń play fídíò ní wípé dó kò ń ṣe fídíò, kò ń ṣàwọn fídíò Sam Larry. Ṣe rí àwọn fídíò tí tẹ́tí rí Sam Larry tó ti ń na Mohbad, tó ti ń threaten ẹ̀, tó ti ń ṣoríṣiríṣi? Kò ń ṣe fídíò yẹn, kò ń ṣe nǹkan yẹn ló pa Mohbad sínú ilé o. Ẹ jẹ́ kó wà ní at the back of our mind wípé inú ilé òun ni Mohbad kú sí o. Inú ilé ni Mohbad kú sí. Sam Larry dẹ̀ ti perfect iṣẹ́ ẹ̀. Sam Larry, nígbà tí Mohbad rí, tí Sam Larry rí wípé Mohbad ó máa kú ní next month, September, Sam Larry gbéra ní August, ó jápa, ó lọ sí Kenya, ó lọ jókòó síbẹ̀. Ó jókòó sí, ó wà lókèèrè, ó ń nàgà sínú ilé pé tó bá ti ró, ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n gbọ́. Ìgbà tó dẹ̀ ró lóòótọ́, kí ni Sam Larry sọ? Ó ní wọ́n ti gbé sí. Ó ní inú fíìmù òun lòkú ti máa ń yọjú síyàn. Ó ní wọ́n ti gbé sísẹ̀. Ó ní all stations settled. Ó ní no case to answer, all stations settled. Ẹnu ẹ̀ láṣìwà o. Ṣé ẹ mọ̀ pé kò sí Sam Larry ńlé? Ẹnu ẹ̀ láṣìwà o. Ok, in order pé kó má bàa fura sí Sam Larry, òun ni Sam Larry tó ṣe kíni, tó ṣe jápa ní a month ìgbà tí Mohbad máa kú. Ó jápa, ó lọ tàdí mẹ́yìn. Ó ti contract ikú Mohbad, ó contract ẹ̀ fún Wùmí. Wùmí jáde, tí bá ṣe ìwọ ló pa Mohbad, àní bọ́ síta sẹ́ẹ̀ kó wá prove ara ẹ̀, tí kì í bá ṣe ìwọ ló pa Mohbad, kó o jáde síta. Up till today, Wùmí àti dárúkọ Sam Larry lẹ́nu ẹ̀ ó wúwo, kò lè dárúkọ. She cannot mention Sam Larry's name, she dare not. Instead, Marlian record ló máa máa pariwo, Marlian boss ló máa máa pariwo. She dare not mention Sam Larry's name. Up till today, kò tí ì lè dárúkọ ẹ̀. Wọn ò tí ì bí kú.
Wọn ò tí ì bí àwọn ajá ẹ̀kú kó dárúkọ Mohbad ẹ̀, kó dárúkọ Sam Larry. Wọn ò tí kò tó bẹ́ẹ̀ kó dárúkọ Sam Larry. Kí ló dé tó lè fi dárúkọ Sam Larry? Kí ló dé? Kí nìkan tó ṣẹlẹ̀ tẹ́ pé orúkọ Sam Larry yí lẹ́nu ẹ̀, ó yí lẹ́nu ẹ̀ àti dárúkọ? Kí ló dé tí orúkọ Sam Larry tó fi yí lẹ́nu ẹ̀, Wùmí?
All stations settlement, no case to answer. All stations settlement, no case to answer.
Ṣé ẹ ti gbọ́? All station settlement, no case to answer. Becky, Becky, are you there?
Yeah, good afternoon, ma'am.
Good afternoon.
How are you, ma'am?
I'm fine.
Ẹ kú iṣẹ́.
Yes.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín. Ṣé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni?
Ah, ẹ wò ó, mo kàn máa ń yìn yín pẹ̀lú bí bẹ́ẹ̀ tí ẹ ṣe ń tẹ́ ṣe wà lórí ọ̀rọ̀ yìí láti pẹ́ tó ti ṣẹlẹ̀. As in, you are really good woman. Ṣé àwọn people yẹn, Ọlọ́run tó wá ṣe ń bẹ tí àánú ẹ̀ bí Ọlọ́run máa tú gbogbo àṣírí wọn ni, because they are so wicked. I don't know. Ọ̀rọ̀ yìí, wọ́n kíní ti clear láti lẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá yẹ pé country tó bad, this guy, ó ti really show ẹ̀ pé yes, òun ló ń ṣiṣẹ́ yìí láti lẹ̀. Ó yẹ kán ti handle, ó yẹ kán ti take up. And then ìyàwó ẹ̀ tó kéré níyàwó ẹ̀ yẹn náà, that very lady, that stupid lady, I don't know the kind of lady she is. Lady yẹn, ó sure 100 times pé bọ̀ ẹ̀ ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀ yẹn. Kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́. Look at the woman that call herself his mother. Ẹ wo ìyá tó pe ìyá ẹ̀ níyà ọmọ náà, tí ẹ̀ náà ń support ìyàwó ọmọ ẹ̀. That's àwọn people yẹn, wọ́n stupid gan. Bọ̀bọ́ yẹn ò, as in, mistake ló fi wá sí family yẹn. No.
Gbémi Stella, ẹ káàsán, ẹ bá wa on mute. Gbémi Stella, ṣe wà ń bẹ̀?
Ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ gbogbo ẹ̀kọ́ ẹ̀kọ́ ni.
Yes.
A ní fi wé ẹ̀gbá.
Àmín o.
Àná tí bàbá Mohbad wà lórí, ó wà ní online, woman kan gòkè. Ọ̀rọ̀ tó sọ yẹn náà gbọ́ bá ní jòsí apọ̀mọ̀jàyè. Ṣé olórí burúkú ni wọ́n ni? Ṣé tí wọ́n di ni? Ṣé wọ́n ríran gbogbo kan tó ṣẹlẹ̀ ni? Tó ṣàdúrà ọ̀rọ̀ yẹn fún bàbá yẹn pé àwọn tó ṣe àmì wọ́n lé ní 1 million. Inú mi dùn. Ó ti gbèpè, ó ti gbèpè lọ. Then Wùnmí ló pa Mohbad. Wùnmí àtàwọn Lẹ́gùṣì àti Sam Larry, gbogbo wọn náà gádà náà pa Mohbad. Tó ẹ̀ ló ṣe ń ká wọn lára. Wọ́n wá ní kó shut up, wọ́n fẹ́ shut up bàbá adé bàbá. Ká ní wọ́n gbé mi wọlé lánàá, mo fẹ́ sọ fún wọn wípé kọ́ má gbé káà tí wọ́n rà fún wọn, kọ́ má gbé lọ sí ibi ẹ̀ alágbọ̀n tí wọ́n fẹ́ lọ ní èní, kí wọ́n má gbé káà yẹn lọ, kọ́ má ti máa lọ wo káà yẹn, kọ́ má ti máa lọ, torí wọ́n fẹ́ wá gbogbo ọ̀nà láti mú bàbá yẹn kúrò lẹ̀. Àwọn ìkà, àwọn amẹ̀jẹ̀. Ṣebí ní kàté bẹ́ẹ̀ yẹn, ní kàté yẹn náà, around 2013, 12, 14, 15, àwọn ọmọ ní búrẹ́dì ń sọnù ṣeré ń bẹ̀ ni, tó máa ná ń gbóró orí burúkú tó pa ọmọ ọlọ́mọ, kó tó di wípé àwọn ọmọ ní búrẹ́dì ò kì í sábà lọ síbẹ̀, tó kì í pẹ́ lálẹ́. Àwọn tó bá tajà káàkiri gbogbo gáràjì, àwọn ìkà, wọ́n dẹ̀ bí tiwọn, ọkọ wọn wá sí ìlú òyìnbó. Iná jó wọn, ìran dín wọn, ọmọ wọn á jẹ nínú ìyà tó ṣe fún Mohbad yìí.
Wùnmí, ó yẹ kó gé orí ẹ̀ mú sọ́mù tún sọ, kó fi rúbọ gbogbo Nàìjíríà, kó gé orí Wùnmí àtòrí ọba Elégùṣì àtòrí Sam Larry, kó fi wọ́n ṣe ìrúbọ. Àwọn olórí burúkú, àwọn ọ̀kà, àwọn ọ̀dájú àti Ìyábọ̀ olórí burúkú, Ìyábọ̀ ìkà. Torí ọba Elégùṣì ni Ìyábọ̀ ló ṣe ń gbè sẹ́yìn Wùnmí. Kò mọ ohun tó máa sọ mọ́, wọ́n wá fẹ́ ilé tibí lórí ọ̀gá ẹ̀ lórí ìyẹn náà ní lọ́wọ́ dí ẹrù ìyẹn náà tó ń sọ̀rọ̀ ikú sí, bóyá ti jìjọ fún lọ́wọ́ pọ̀ fẹ́ pa òun náà ti mọ àwọn tó pa àwọn ìka èèyàn.
Ṣé ń gbọ́?
Ẹja gbọ́.
Ìyábọ̀ olè ṣẹpẹtẹ́rì.
Ẹ ti play. Ẹ máa gbọ́.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi, máa tó bí burúkú ni. Ikú máa pa yín, bàbá.
Ikú ló máa pa ọmọ òṣì tó gbé dání. Kò ní jèrè ọmọ yẹn. Ìkà. Ìwọ sọ pé kíkú bá pọ̀ ọmọ akẹ́tọ̀ lórí burúkú tó bí. Torí ọmọ yẹn náà ṣe pa Mohbad. Kó kú fi Mohbad lẹ̀ lásán. Kó máa lọ nílùú ẹ̀, ó dáa. Ọmọ òṣàmúgbó oníkókè. Olè olè olóbó olóbó olè. Wùnmí olórí burúkú.
Ẹ jẹ́ kí n ti play. Ẹ máa gbọ́.
Olòṣì.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti
Àwọn ọlọ́pàá ò gbélé yìí.
Ṣé ẹ ti gbọ́ ọmọ yẹn?
Ẹ àwọn ọlọ́pàá ò gbélé yìí. Àwọn ẹ̀kọ́ fẹ́ bò ó ni. Àwọn ọlọ́pàá ti mọ ibi tíṣẹ́ ti wá, mọ iṣẹ́ wọn níṣẹ́ tó yẹ ibẹ̀ tíbi tó ti wá òun náà ṣe ń bẹ̀rù kọ́ má bàa lé wọn kó nídìí iṣẹ́, kọ́ má bàa lé wọn kó níbi iṣẹ́, kọ́ má àwọn olórí burúkú dèdè, àwọn ìka èèyàn. Ṣé àwọn ọmọ wọn náà ń gbọ́ gbogbo tó ní bàbá wọn ṣe ni? Ṣùgbọ́n bí tiwọn ọ̀rọ̀ kan tó lè ṣe yìí kò lè tán lẹ̀. Ó ti wà káàkiri gbogbo àgbáyé, kò lè tán lẹ̀. Ìka ni wọ́n. Ọlọ́run ló fojú kà wọ́n hàn. Àwọn tí wọ́n ń gbèjà Wùnmí, ó dà pọ́pọ́lọ wọn ti dorí kodò. Àwọn gbàdúrà rẹ̀.
Ó ga o. Ó lágbára o.
Àwọn tí wọ́n ń gbèjà Wùnmí yẹn, bó ṣẹlẹ̀ sọ́mọ tiwọn náà ọkùnrin kọ́ gbàdúrà pé lágbára Ọlọ́run, irú Wùnmí làwọn fẹ́ níyàwó ọmọ àwọn, kọ́ máa sọ. Àwọn ìkà, àwọn ẹni ibà, àwọn ọ̀dájú abiyamọ ọdẹ bí titi wọn, àwọn ẹni ibi. Wọ́n wá ń búlì bàbá Mohbad káàkiri, bàbá oníbàbà tó yẹ kẹ́ máa bẹ̀, kẹ́ máa bẹ̀ kọ́rídọ̀, kẹ́ máa bẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ń kó tán lẹ̀ ẹkú ti pa, kò dẹ̀ sí kan tó máa ṣe náà mọ̀, ẹ ti pa. Káwọn náà má kú mọ́, kọ́ ju sáyé. 20 ọdún bá kọ̀la, Wùnmí máa kú, ọba Elégùṣì máa kú, Sam Larry máa kú. Ìbọn ní olórí burúkú ẹ̀ bí ìbejì yẹn, Sam Larry yẹn, ìbejì olórí burúkú wo lóbi tó ní kalẹ̀ fún àwọn ẹni ibi, àwọn kẹ́ni má ní ó ṣàjà àwọn nìkan kọ́ máa ṣe yẹsà yẹsà yẹsà. Iná ọ̀hún máa jó. Ká ní mo ní agbára débẹ̀ ní wàhálà, máa ní gbogbo all over the world kọ́ máa wọ ọbẹ̀ mọ́, kọ́ jogún sí Nàìjíríà yìí. Tí wọ́n bá ṣe wọ plane dé ní any places tó bá fẹ́ lọ, kọ́ máa dá wọn padà. Àwọn ẹni ibi, àwọn ẹni kà, gbogbo ọmọ tó wà lábúrò, kọ́ dá wọn padà sí Nàìjíríà, kọ́ máa wọn náà tó àwùmọ̀. Àwọn ẹni ibi, ìkà, àwọn ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ń kókó bòbò, ẹ̀ ń bímọ, ẹ̀ ń gba ibi ọmọ, ẹ̀ ń rí bí bó ṣe ń rí. Ó jọ́ ọmọ tí wọn náà pàṣẹ ẹni ẹ máa ti wà ní police station báyìí, ó ti máa wà lọ́gbà ẹ̀wọ̀n, ibẹ̀ ló máa kú sí forever. Àwọn ẹni bí àwọn kan wá péra jọ pọ̀, wọ́n wá ń gbèjà wọn. Wùnmí olórí burúkú wọn náà ń gbèjà ìka ọmọ ṣọ́pọ̀lọ́ gbogbo wọn dorí kodò ni. Wọn ò gbọ́ gbogbo kan tó ṣẹlẹ̀ lọ́nà, wọn ò rí gbogbo kan tó ṣe fọ́mọ yẹn ni. Ẹ̀dẹ̀ wá ń gbèjà Wùnmí. Ṣọ́ owó náà gbà ní owó tán ní iná tán, wọn ò ní náwó yẹn tán.